Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀gá ìdè máa ṣe àkọsílẹ̀ gbogbo ẹgbẹ́ fújì wọ́n àṣọ látọ̀rí pírẹsidẹ́ntì wa sẹ́sẹ́sẹ́ mẹ́sẹ̀gọ́ àti gómìnà ọ̀rọ̀ lóko nínú àmì kúrò ọ̀ṣọ́. Ẹ ṣe ẹ̀yẹ yára yóò sáyé kò sára ẹgbẹ́ ọdún tí mi àbí látòrí aláṣẹ òun àbànà rẹ̀ àbànà aláṣẹ òun ariwo àná bí ẹni tẹ́wọ́ wọn àbùṣe tí ẹgbẹ́ àdúró tì wá. Ọ̀nà àtọ́jú Santana mi dáre o ẹ̀tọ́jú ọkùnrin ìyá ṣẹ́fẹ́ òun ẹja o. Ẹ bá ń tọ́jú aláàjì Rasaki òṣèré àgbà owó. Yorùbá sọ́lẹ̀ ìwọ̀n ṣe àti dàmjẹ́ ọ̀káyọ̀ o. Inú mi dùn squad dára bí ẹ ṣe àdúgbò. Inú mi dùn squad. Ẹ ṣe àdúgbò láàbàdà bí orí lọ. Wọ́n fi ṣe. Látòrí ọ̀gá Ibrahim Dédé ìrìnàjà o. Àjà ọ̀rẹ́ mi wà ní orí búrò. Ilẹ̀ dédé Ibrahim ọ̀ṣọ́ ọjà. Àìní ní dédé bọ́bá. Bá ń tọ́jú wọn fi ìjẹ́mú. Ọṣọ ìjẹ̀bú mọ́ mi wọn kẹ́. Bá ń tọ́jú Sunday ní Ìbàdàn. Ọṣẹ Júláńkì rẹ̀ ọ̀ petroleum director Júláńkì. Ẹ tọ́jú ọmọ mi sùúrù wọn náà wọ́n ṣe yókòrò. Ṣáà èyí máa sọ ẹ̀rọ ìwọ. Ìmúra ọ̀gá rẹ̀ àkí wọn gbogbo. Òyìnbó eléèbó ọjọ́ onímúra. Petroleum director ọ̀ṣọ́. Ọ̀rẹ́ mi àkànní àkì kọ̀ǹpútà o. Kọ̀ǹpútà o federal o pẹ̀lú state wọ̀ṣọ́. Alájẹ Mákímá tó tẹ̀. Ìrètí kúnlẹ̀ akẹ́bàjẹ́ àbíyá. Àfọwọ́yànjú ẹ̀, thank you. Ẹ̀kọ́ ọdún tí wọ́n bá ṣe. Oṣù dúdú Taofiki, ẹ máa kó ọdún tí wọ́n nà mí. Oṣù Taofiki dúdú. Ìyẹn ti rí lápá ó ti bá ẹ̀gbọ́n bá sọ. Inú mi ló squad ẹ̀ ṣeun. Pé kọ́ ẹbí inú ọmọ ológo. Bàbá ẹlẹ́bí wò. They wọ́n make it out there. Ẹ̀rọ àwọn tó rí wọn. Ajá ronú, ajá dùnú, òjijì lòdì bọ́ bínú. Ara táwọn bá ṣe pẹ́rí, òjijì lòdì bọ́ lẹ́rí, lórí lẹ́ka àbọ̀ sí. Kò sáré padà bọ̀ sá. Torí wípé ẹ̀ẹ́dùn kọ́ ẹ̀ ọ̀gá ìṣègùn. Kúsìnà bá ṣègùn yẹn mọ̀ ṣe o. 001.
Pọ̀ ẹ̀ṣẹ̀ mama. My money nínú. Àdùnní ìfẹ́ tí a ṣe wá. Mo tí ẹ mú kárí ìyàwó bá ṣe. S A Oya pàtàkì gómìnà wa ti Kwara. Lẹ́ẹ̀kọ́nà Abdulrahman ọ̀mẹ́sọ. Pàtàkì ẹsẹ̀lẹsì inú Kwara. Akínọlá ìyá òṣèlú. Akínọlá ìtọ́jú àfa àwọn ẹ̀mẹ́ta. Ẹ̀yin ọkùnrin ọgbẹ́ sọ̀rọ̀ àlàmì. Òun jẹ́ Fẹ́mi Adébáyọ̀. Ẹ̀yọ́ lámì akẹ́rọ̀ ẹ̀jẹ̀ ká ọ̀gbọ́n. Ẹ̀ẹ́dùn kalẹ̀. Ẹ̀yà òde sáìdì mi ìbílẹ̀. Ìbílẹ̀ sáìdì èèyàn rẹ̀. Alájẹ náírà mọ́nì 60 by 1 million. Ilẹ̀ ìbílẹ̀ òṣùwọ̀n. Barrister ẹ̀sìsì ọ̀làdàpọ̀. Barrister ẹ̀sìsì ọ̀làdàpọ̀ rẹ̀ o. Nínú lówó mi ọ̀yàtọ̀ bọ́. Òde nínú lówó. Nínú láàkéèké èèyàn nìyẹn. Àwọn délé oníbàdé. Délé oníbàdé délé o. Délé oníbàdé o. Mo kí ẹkún ká ẹ̀ délé oníbàdé délé délé. 40 years on stage láì ṣe bá sọ. Ọ̀rẹ́ mi ànádì nàkó mọ́ṣọ́. Ànádì nàkó ṣọ́. Pàtó tí mo fi nàkó mọ́ṣọ́. Iyán nàkó ṣọ́. Ẹ̀rọ ọjà làkú ẹsẹ̀ o. Lápá ọ̀dọ́ ṣọ́ gbogbo. Mo ti lé òdùà. Ilé aláwọ̀ yẹn Àbújá bẹ́ẹ̀ mẹ́sàn. Òṣèláwọ̀ yẹn. Sàṣọlẹ̀ láwọ̀ yẹn. Ìyànjú wa ọdún wé fọ Abuja. Abuja ló ti wá. Ìpínlẹ̀ àwọn ẹ̀ Abuja lọ́wọ́ wọn. Ilé aláwọ̀ ẹ̀ ọdún wé fọ Abuja. Abuja ló ti wá. Alára ẹ̀ ọmọ ṣe alára ẹ̀. Ojú Fẹ́mi Adébáyọ̀. Ó jagunjagun. Ilẹ̀kùn méje. Adébáyọ̀ Fẹ́mi Ìṣẹ́kọ̀. Ogún kalẹ̀ Lamborghini oṣù. Àwọn tá Amẹ́ríkà Lambo. Bàtọ́jú ìjà lọ lókun mọ́rùn yẹn sọ. Òṣèlú kúmọ̀ọ́nù ní ẹ bá kíjà lọ. Kó sí èṣòyàn ẹ jọ̀wọ́ bá mi kí. Àdúrà lọ́dọọdún ẹ̀dẹ̀ máa bá mi ṣe fún. Àní kó sílé èṣòyàn ẹ jọ̀wọ́ bá mi kí. Àdúrà lọ́dọọdún ẹ̀dẹ̀ máa bá mi ṣe fún. Gbogbo PFC worldwide ẹ ṣe àdúgbò ẹ. Mo ti rí president, mo ti rí woman leader, alábúlé ẹ̀ṣẹ̀ ìṣọ́ àwọn. Ojú Kúnlé J Square. Ojú J Square tó jẹ́ kúnlékúnlé. All the way from London. Àwọn tóbi dọ́là, àwọn sakọni. Lè J Square wọ́n ṣe. Láti ayọ̀ wọ́n kì í ẹ̀ o. Èèyàn kúnlẹ̀ Adébàtàn òjò láńlá. Mo kí ẹ mọ́ ọ̀ṣọ́, ilẹ̀ mọ́ sùúrù wọ́n ṣe ó. Mọ́ sùúrù mi ò ṣe mọ́ ọ̀ṣọ́. Ó yá dákú tó jẹ́ Dáfídì, àwọn ṣọ́gọ́yà. Ẹ̀rọ dákú lẹ́kùn ṣe ìdáwó ti fẹ́lẹ̀ o. Ẹ̀tọ́jú àti rálì dáadáa. Dákú gbogbo ògùn ṣe orí ẹni bẹ́ẹ̀ bá ṣe.
Ilé wa ilé sọ bí yóò sọ ẹran mọ́. Kúlà ilé sọ bí yóò sọ wọn. Kúlà ilé sọ bí yóò sọ wọn. Máa tọ́jú PNS. Ọjọ́ PNS all the way from London. Wọ́n ti ṣe 40 years on stage Àlàbí ní UK. Wọ́n tún wá sí Nàìjíríà bá a sì torí tiwa. Ó ṣe PNS ìgbé àríwóṣọlá. Ilé sọ bí yóò sọ ọmọ. Ìyọ̀n náà ilé sọ bí yóò sọ ọmọ. Tókè tílẹ̀ ti mú ojú ìyá ọmọ. Alára yìí wọ́n ní kó lè lẹ̀ ẹ̀wọ̀n o. Ẹni fúnni láṣọ ọ̀la ẹ̀mí o. Kò lè pé ní mi olóṣì kẹsàn. Ìgbà tí mo kọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí ìyàn Pétérù, wọ́n ní kí ló bá ọ̀nà kan. Iṣẹ́ ẹ̀dá mi máa gbábọ̀ tó rá mi. Orísun mi débi ọ̀rọ̀ àwọn náà. Mo ti wà lára àwọn aṣáájú. Wà lára àwọn aṣáájú. Láwọn yìí. Ọlọ́run mi ṣe my story, yeah. Ìyá Pétérù, from disgrace to grace. Oh. From pain to gain. From shame to fame. Oh. Change my story to glory. Yeah. Ìyá Pétérù. Aláwọ̀ ìlẹ̀kùn mi bá ṣúkò sẹ́ńtò lè tí. Tókò mi bá kú kò sẹ́ńtò lè pa ọ́. Ìgbà tí mo sọ pé kí tèèyàn bàjẹ́. Bí ayọ̀ mi bá dé gbogbo jù ní ìyá ni o. Délé oníbàdí. Alára omi ó. Omi ó má sọ pé orí mi wò mí o. Omi ó sọ omi ó bóyá. Ìyá náà kò. Bóyá ìyá ọ̀gá kò wọ mi. Ìyá Pétérù wò mí ó. Gbẹ̀ngà márùn-ún sẹ́gun mi. Gbẹ̀ngà ọba máa ń wò mí o. Kàpítà jí ní Ìkẹjà wò mí o. Ìyànjà mọ́tò Yẹ́sùfò ṣòwò. Onítọ́jú. Onítọ́jú náà ní òkú oṣó. Mo rí ẹni bẹ́ẹ̀ bá sọ. Ó ṣe ọpẹ́ ọlọ́kọ̀. Mo rí wọn láwọn bá a sọ. Àbúkà ní ìdúró pọ̀ owó rẹ̀. Ó ṣe àbúkà o. Èèyàn tó yẹ rẹ̀ mọ́ṣọ́. Àwọn tagbolo ṣe agbolo àkìmọ̀ àwọn ọmọ téńté múra ọ̀mọ́ṣọ́. Èèyàn lára ẹ̀ oṣù wọn ká. Lélelele alára ẹ̀ yà. Apàṣẹ bẹ̀ mọ́ra mọ́rí. Dábàá mi dé. Àwọn tí mọ̀ mi. Àwọn Lucas director. Ilé wọn ní òkúta ẹ̀. Iye ọ̀nà kò wọ́n ṣe. Làbí ó sẹ́ sọ̀rọ̀ mọ́kàdámọ̀. Ẹjọ́ tí ọ̀rọ̀ yọ ẹ́ sáré tí a. Aláwọ̀ ọ̀gá kan ọmọọṣẹ́ tó pọ̀. Gbogbo Àbújá.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.